Ẹ káàsán, èmi ọmọ yín tún ni Tẹkilúàbí Akọ́mọlédè. Ṣé dáadáa ni mo bá yín? A kú ọdún o, a kú ìyèdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀ láyé. Nígbà tí mo tiẹ̀ kéré, wọ́n máa ń kọ orin yìí pé lọ́jọ́ àjíǹde, lọ́jọ́ àjíǹde o, àwọn ọkùnrin lọ sọ́dọ̀ Jésù, àwọn obìnrin lọ sápamọ́ sábẹ́ igi. Ṣùgbọ́n nísìnyí irọ́ ni o, tẹ́ bá dé ìjọ, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà ń bẹ, àrà àwọn ọkùnrin mọ́. Èmi ṣe máa kọ tèmi báyìí pé lọ́jọ́ àjíǹde, lọ́jọ́ àjíǹde o, àwọn obìnrin lọ sọ́dọ̀ Jésù, àwọn ọkùnrin lọ sápamọ́ sábẹ́ igi. Hallelujah. Lẹ́nìí mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí àjíǹde Jésù Kristi. Olórin kan sọ pé ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ó máa ṣe o, torí mi ló ṣe jìyà. Jésù Kristi jìyà nítorí ẹ̀ṣẹ̀ èmi àti ìwọ, nítorí ẹ̀ṣẹ̀ gbogbo àwa ọmọ aráyé. Nígbà tí a bá ti wá fi ayé wa fún, kí ni àwa rí ṣe nígbà náà? Nígbà náà ni àwa náà a lè sọ wípé à, ikú Jésù kò já sásán lórí mi. Bá a ṣe ń ṣe ọdún Easter yìí, ikú Jésù má jẹ́ kó já sásán lórí ayé ẹ̀. Ó lè pè mí kí n kọ́ àwọn ọmọ yín. Ǹjẹ́ nípa èdè ni, nípa àṣà ni, nípa ohunkóhun nínú èdè Yorùbá, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08097791043 5. Ó dàbọ̀, ẹ jẹ́ ká pàdé ní Gálílì lọ́la.